Ẹ káàbọ̀ sí Ìbàdàn. A ti ṣe part one fídíò yìí tá a bẹ̀rẹ̀ láti gate lọ sí Bódìjà, Bódìjà lọ sí UI, UI lọ sí Sábó, Sábó lọ sí Jericho and Jericho dé Dùgbẹ̀, Dùgbẹ̀ dé Odò Ọ̀nà lọ́nà Àpáta. Part two lélẹ̀. A máa bẹ̀rẹ̀ part two yìí láti ìdí kan níbi tá a wà yìí, níbi street ilé Adébísí ìdí kan. Olówó tó gbajúgbajà tó kọ́lé mansion tí a mọ̀ sí mansion tó ní 99 rooms. Inú fídíò eléyìí, ẹ mú iye sọ lẹ́ẹ̀kan pé ìdí kan níbi tá a wà yìí. A máa gba ìdí kan já sí Màpó, gbáwájú Old Palace Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ sí Challenge, Challenge gba orí Ring Road, orí Ring Road gba inú Olúyọ̀lé. So inú Olúyọ̀lé Estate la máa parí fídíò yìí léyìí sí. So ẹ ṣáà ti rí àwọn agboolé Ìbàdàn báyìí. Ibi gangan náà ń pè ní Ìbàdàn ayé ìjọ́un. Àwọn ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ gangan gangan nìyí. Àwọn ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀, sí ní fẹ̀, sí ní fẹ̀. Àbí tó ń pè ní ẹ̀bá ọ̀dàn gangan nìyí. Gẹ́gẹ́ bí ìṣe wa, tó bá yẹ pé first time yín ní lórí channel, ẹ má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí channel yìí. A lè ti lọ sí oríṣiríṣi ibi nínú Ìbàdàn àti ìta Ìbàdàn. Márúwá, major source of transportation ní márúwá ní Ìbàdàn. A dẹ̀ ń lò, kò sí orí títì tẹ́ ẹ ti lè rí, kò dàbí Èkó tẹ́ pé wọ́n ti bá wọn ní àwọn ibì kan. But ní Ìbàdàn, gbogbo ibi ni márúwá ná ní Ìbàdàn, kò sí ibi tẹ́ ẹ ti lè rí wọn. Àwọn náà ni ẹ̀ ń wò yìí. Mi mọ̀ bóyá kán kó wọn lẹ̀ ni torí wọ́n máa ń da àlàáfíà títì ní àmú. Ṣùgbọ́n tí màá tún rò lọ, tí mo tún rò bọ̀, màá tún rò pé nǹkan tẹ́lòmí fi ń bọ́ ìyàwó àtọmọ òun nìyí, tó máa kó wọn lẹ̀ kí ni wọ́n máa jẹ. Ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yin bá rò nípa àwọn márúwá tẹ́ ẹ̀ ń rí yẹn, because wọ́n pọ̀ gan ní àdúgbò yìí. Ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ bá rò nípa nínú description. So Ìbàdàn ayé ìjọ́un òun lẹ wà yìí, ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ gangan gangan òun níbi tẹ́ wà yìí. So a máa turn sí títì ńsìn, tá a máa change sí ọ̀nà Màpó. Ìbàdàn níbi tá a wà yìí. Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ pa ọ́? Àwọn márúwá tá à ń sọ yẹn, kẹ̀kẹ́ napep, another name tó ń jẹ́ nìyẹn. Yeah. Èrè Látòṣà ní ilé ìtajà kọjá yẹn, mi mọ̀ bóyá ẹ rí. Okay. Ọ̀nà Màpó níbi tá à ń lọ yìí, tá à ń lọ nísìnyí. So ìkan nínú àwọn major questions, ìkan nínú àwọn ìbéèrè táwọn èèyàn máa ń béèrè jù òun ni pé ṣé Ìbàdàn safe? Ìbàdàn safe, àwọn area kan kan wà ní tẹ gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́ tẹ bá wà. Ìkan nínú àwọn ibi tẹ gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́ jù òun ni àwa yìí. Màpó Hall lẹ́ ń wò ní ọ̀kan yẹn, òun ló wà lápá òsì mi yìí. Máa dé iwájú ẹ nísìnyí. Yeah, Màpó Hall ní ibi tá a wà nísìnyí. Ibi ni Màpó Hall wà. So Ara àwọn jagunjagun tó bẹ̀rẹ̀ gbogbo bíbà yìí nígbà tí wọ́n sì máa ń fi Ìbàdàn ṣe settlement, tó sì máa ń fi Ìbàdàn ṣe ibi tí wọ́n máa ń dé sí nígbà tí wọ́n ń ṣe jagunjagun. Òun ní gbogbo ibi tá a wà yìí. Gbogbo ibí báyìí máa ń dí gan ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó máa ń dí gan. So, a ti ń tẹ̀síwájú báyìí. Mapo Hall ti wà tipẹ́ gan. A ti ṣe fídíò tá sọ ìtàn nípa Mapo Hall, nípa àwọn ibi tẹ́ lè visit tẹ́ bá wá sí Ìbàdàn. Mapo Hall, ó dà pé number 3 ló wà nínú list wa tá ṣe nígbà yẹn. Ẹ lè click fídíò yẹn kẹ́ lè wò lókè. Fídíò yẹn ló yọjú jáde yìí. Ẹ click ẹ kẹ́ wò bẹ́ẹ̀ yẹn. Ẹ lè wò later àwọn ibi tẹ́ lè visit tẹ́ bá wá sí Ìbàdàn. So, ẹ̀hẹn. Mọ́tò Olúbàdàn lẹ rí tó ń kọjá yẹn, but nítorí pé mi ò fẹ́ reveal identity yín, mo fi gbé camera yìí lọ sílẹ̀. Mọ́tò bàbá nìyẹn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Mọ́tò wọn ni ó ń kọjá yẹn, àwọn escort wọn náà lẹ ń rí yẹn. Nǹkan tí mo wá like jù nípa bí ni ṣe ti rí èèyàn tó ń fi ṣẹ̀kẹ̀rẹ̀, tó ń mi ṣẹ̀kẹ̀rẹ̀. Mo like ohun ṣẹ̀kẹ̀rẹ̀ náà bó ṣe ń dún, òdúndùn tó fanimọ́ra, ní ìdúndún tó ń fanimọ́ra. Ohun ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn ń dún ní ìdúndún tó ń fanimọ́ra. Pilot wọn ló wà níwájú wa yìí. Pilot Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn náà wà níwájú mi bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo like ara mi sí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Torí nǹkan tí mo rí ń jẹ́ kí inú mi máa dùn gan pé, torí mo jẹ́ èèyàn kan tó ní sense of belongings and irú àṣà àti ìṣe ó máa ń wú mi ní orí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo ń gbìyànjú gidi láti ẹ̀ tí má sọ èdè Gẹ̀ẹ́sì rárá. Ìsẹ̀yìn gangan ni mo ṣẹ̀ wá mọ̀ pé èdè wa Yorùbá gan le ju Gẹ̀ẹ́sì lọ. Kò rọrùn ká má parọ́ fúnra wa. Èdè wa ó unique gidi gan ni. And bẹ́ẹ̀ ni, ó rẹwà gidi gan. Ẹ̀hẹ́. So, fence green tẹ́ ń wò yìí. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Fence green tẹ́ ń wò yìí, ilé tó wà nínú ẹ̀ yẹn, ibẹ̀ ni ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àtijọ́. Ibẹ̀ lẹ ń wò yẹn. Ibẹ̀ lẹ ń wò yẹn. So, ibi tá à ń lọ ńsìn ni ibi tá a máa connect ní Ìdí Arere. Ẹ mọ̀ pé oríṣiríṣi òkè ló wà ní Ìbàdàn. Bá dẹ̀ ṣe ní oríṣiríṣi òkè Ìbàdàn, bẹ́ẹ̀ náà la ní oríṣiríṣi ìdí. Kò ṣe nǹkan tẹ́ ń rò lèmi ń sọ o. A ní Ìdí Arere, a ní Ìdí Òsè, a ní Ìdí Àpẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Ìdí Arere níbi tá à ń lọ ńsìn. Ẹ má gbàgbé pé mo ti ṣe fídíò tí mo sọ̀rọ̀ nípa Mapo Hall. Mapo Hall, mo sọ ìjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ Mapo, ìjọ́ tí wọ́n kọ́ Mapo Hall, mo kọ síbẹ̀. So, ọ̀nà Ìdí Arere là ń lọ yìí nísìnyí. Mo máa fi ìyànà New Palace, mo máa fi hàn yín nísìnyí.
A ní pẹ́ dé ìyànà New Palace tí ìyànà ààfin. Mo máa ń fi ìyànà ààfin tuntun tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, mo máa fi hàn yín nísìnyí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Ìbàdàn àtijọ́ ní gbogbo bíbà yìí, kò ń ṣe modern Ìbàdàn. Ìbàdàn àtijọ́ ni àwọn ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ gangan nìyí. And most places tó wá di gbajúgbajà ní Ìbàdàn gangan ń sìn, àwọn bíi Àkóbọ̀, tó di extension Ìbàdàn. Basically, nígbà yẹn, oko àwọn tó ń gbé ibi báyìí nílé nígbà yẹn, oko ní gbogbo ibẹ̀ yẹn. Mi ò mọ̀ bóyá nǹkan tí mò ń sọ yẹn yé yín. Àwọn ibi tó di modern nísìn, oko ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìyànà tó lọ sí right hand side mi, ibẹ̀ ni ìyànà ààfin ti ìsìn. Ìyànà tó lọ ní ọwọ́ ọ̀tún mi, ibẹ̀ ni ìyànà yẹn ládé yìí, ọ̀nà ààfin ti ìsìn nìyí. So àwa ń lọ tààrà ń sìn, à ń lọ sí Mọ̀lété. Mọ̀lété níbi tá à ń lọ sìn yìí. Ibẹ̀ ní gbajúgbajà politician kan wà nígbà yẹn, but àwọn náà ò sí mọ́ nísìn. Ara àwọn tó ń jọ pilẹ̀ gbogbo àdúgbò yìí náà nìyẹn. Gbajúgbajà ni wọ́n ní politics, fa wọ́n mọ̀ wọ́n káàkiri ilẹ̀ Yorùbá ni. Wọ́n sì mọ́ nígbà ayé wọn. Òṣèlú Ìbàdàn ó rí bákan. Bóyá ó ṣe dáadáa ni, bóyá ó ṣe ìdàkejì ni. But nígbà ayé wọn, ẹgbẹ́ táwọn bá ti fọwọ́ sí ló máa ń fẹ́ wọlé. So ọ̀nà Mọ̀lété níbi tá à ń lọ sìn. Hold up máa ń mú gan. Súnkẹrẹ fàkẹrẹ gbogbo àdúgbò yìí ò ń ṣe nǹkan tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Kò ń ṣe nǹkan tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn rárá rárá. Tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ gidigidi gan ni. So, ti move by. So ọ̀nà Mọ̀lété níbi tá à ń lọ sìn. Ọ̀nà Mọ̀lété níbi tá à ń lọ. Ní tèmi ń tèmi o, tí n bá gbọ́ Mọ̀lété, the only person tó máa ń wá sí brain mi, òun ni Alhaji Adedibu. That's the only thing. Nǹkan ẹyọ kan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo tó máa ń wá sí brain mi ni olóṣèlú tí mo sọ fún yín nígbà yẹn. So Mọ̀lété ní gbogbo ibi tá a wà yìí. Bridge tá à ń gùn yìí náà máa ń pè ní bridge Mọ̀lété. So báyìí, tá bá ti kúrò, tá bá ti sọ̀kalẹ̀ lórí bridge yìí, Challenge níbi tó tún kàn tí tá ń nà gbà lọ fẹ́rẹ́fẹ́. So a ti sọ̀kalẹ̀ ńsìn. Challenge níbi tí a tún nà gbà lọ báyìí. Ṣọ́pọ̀ ọ̀rọ̀ ọwọ́ mi ni. Okay. St. Anne's ní Anglican Church kan wà ní ọwọ́ ọ̀tún mi. And fence St. Anne's là ń wò ní ọwọ́ òsì mi yẹn. Páànù church wọn náà, òun lẹ̀ ń wò ní ọ̀kan yẹn ní ọwọ́ ọ̀tún mi. Then hospital wọn náà wà níbi kan bí báyìí. So Challenge là ń lọ báyìí. Challenge là ń lọ tààràtà. Àwọn ọ̀làjú ibi tá a ti ń bọ̀, ibi tá a pè ní interior Ìbàdàn. Àwọn ọ̀làjú bẹ̀, àwọn bíi ló kọ́kọ́ dé. Àwọn báńkì, Àwọn ilé ìjọsìn, ilé ìgbafẹ́ ti wá ra gbogbo ibi báyìí. So ó ti ń jẹ́ kí gbogbo ibẹ̀ náà máa dàbí ìgbàlódé.